Yes, gẹ́gẹ́ dìdì dìdìdì. Ẹ bá mi ṣí, ẹ bá mi pín wọ́n gbòòrò ayé, ẹ bá mi ké sí gbogbo àwọn mùsùlùmí, ẹ bá mi ké sí àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam kó tún wá wo eléyìí. Ẹ Aláàjì Akéwùgbà Gold, gbọ́sà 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 fún bàbá. Ẹ bá mi kíra fàlájì Akéwùgbà Gold. Ìsìláàmù òtítọ́, ìsìláàmù òdodo tẹ́nìyàn fi ń tọrọ ẹ̀sìn ìsìláàmù, òun ni ti bàbá Akéwùgbà Gold. Ẹ̀yin èèyàn, ilé tí mo gbé wá ìtúnṣe kí ni ó lẹ́tìkẹ́ o, ó ká màmá o. Aláàjì Akéwùgbà Gold, insha Allah, ẹ̀ ní ṣọ́kú. Aláàjì Akéwùgbà Gold, mo ní insha Allah, ẹ̀ ní ṣọ́kú. Gbogbo àrídùnnú yín kò ní di àríbanújẹ́. Gbogbo ohun tí ẹ fi ń hun Allah, tó fi ń dá yín sí, tó fi ń gbé yín ga, tó fi ń ṣe yín ní alábùkún fún láàárín àwọn ìsìláàmù, gbogbo nǹkan náà kò ní di ìbànújẹ́. Ah, mi mọ bí mo ṣe lè ṣe àdúrà fún Alhaji Akéwùgbà Gold. Akéwùgbà Gold, Akéwùgbà dúkìá, Akéwùgbà ìmọ̀ tó kún ìmọ̀, Akéwùgbà more knowledge. Òun ni Alhaji Akéwùgbà Gold. Ẹ bó tilẹ̀ yẹ pé àwọn kan fún yín lórúkọ bàbá, Ọlọ́run á ṣe kí ni, á da fóníkálukú. Ẹ̀yin ìyá máa wọ pé kí ló kọlu Lady K, kí ló da Lady K àti Alhaji Akéwùgbà Gold, Sheikh Akéwùgbà Gold pọ̀. Wọ́n ní yiniyini kẹ́ni ṣèmí. Ẹ ti mọ ọ̀rọ̀ èmi Lady K Ìfẹ́ Olúwa Show. Tí n bá rí, màá sọ. Tó bá da, màá sọ. Tó bá tún wá kù díẹ̀ káàtó, màá sọ. Mo fẹ́ sáré gbé ẹ̀yin èèyàn ṣe kí ni, mo fẹ́ gbé yín tàbàyè, mo fẹ́ gbé yín débẹ̀débẹ̀ ìsìn. Ẹ bá mi ṣí ẹ̀. Ṣé bí mo máa ń sọ kíní kan wípé ẹ jẹ́ ká máa kọ́ ẹ̀kọ́ kún ẹ̀kọ́, ẹ jẹ́ ká máa kọ́ ìmọ̀ kún ìmọ̀. Ohun tí a bá rí tó bá da, ẹ jẹ́ ká máa fi ṣe kí ni, awareness fún àwọn oníjàgídíjàgan. Ẹ jẹ́ ká máa fi ṣe kí ni, awareness fún àwọn tí wọn ò ní ìmọ̀ tọ́rọ̀ pé àwọn ní ìmọ̀. Ẹ jẹ́ ká máa ṣe awareness fún àwọn tí wọn ò tó nǹkan, tí wọ́n sọra wọn di bàbàrà sínú ayé. Ẹ jẹ́ ká máa ṣe awareness fún àwọn tó fẹ́ ba ẹ̀sìn ìsìlámù jẹ́. Gbogbo ìgbà ni mo máa ń sọ wípé gbogbo ẹ̀yin alákatakítí oníjàgídíjàgan èèyàn, ẹ lè ba ìsìlámù jẹ́. Tẹ bá mọ ìmọ̀, tẹ bá ní ìmọ̀ bíi ti Alhaji Akéwùgbà Gold ni, ẹ mọ̀ wípé ẹ̀sìn ìsìlámù tẹ̀ ń ṣe, ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn ìdùnnú ni, ẹ̀sìn tó ń kó èèyàn mọ́ra ni. Ẹ mọ̀ pé ẹ̀sìn tó kó èèyàn mọ́ra ni. Ẹ̀yin lẹ sọ́ dìdàkudà, ẹ̀yin lẹ fẹ́ sọ́ di tí ò da, ẹ̀yin lẹ fẹ́ sọ́ di orúkọ, lẹ fẹ́ sọ ẹ̀sìn ìsìlámù ní orúkọ burúkú tí ẹ sọ́ di jàgídíjàgan ẹ̀sìn. Ẹ̀sìn ìsìlámù kì í ṣe ẹ̀sìn jàgídíjàgan. Ẹ̀sìn ìsìlámù kì í ṣe ẹ̀sìn burúkú. Ẹ̀sìn ìsìlámù kì í ṣe ẹ̀sìn tí wọ́n ń tàbùkù. Tó bá jẹ́ wípé ẹ̀sìn ìsìlámù ò kó èèyàn mọ́ra ni, wọ́n ò ní gbé wá fún yín nílùú Nàìjíríà. Tó bá jẹ́ wípé ẹ̀sìn burúkú ni ẹ̀sìn ìsìlámù ni, kò ní kàn yín nílùú Nàìjíríà débi tẹ́ máa wá sọra yín di olóṣù ká ọ̀ràn sínú ayé. Ẹ̀yin lẹ gba wèrè mẹ́sìn, ẹ̀yin lẹ gbàgbàkúgbà. Àwọn tí wọ́n ní ẹ̀sìn, tí wọ́n yìn bó ti tó àti bó ti yẹ, tó mọ̀ pé ẹ̀sìn àlàáfíà, ẹ̀sìn ìdùnnú, ẹ̀sìn ayọ̀ lẹ́sìn wọn, ẹ̀rí bí wọ́n ṣe ń ṣe ni. Ẹ wo tí wọ́n bá máa wé tọ̀ bá wọn, tó bá máa wé òṣùká, àbíkílẹ̀ máa ń pè mí, mo orúkọ tẹ máa ń pè gbogbo láwà ní àbíkílẹ̀ ń pè tó ń wé sórí yẹn, wọ́n máa wé in a normal way, in a beautiful way. Ó máa wé tó jẹ́ pé ẹni tó wé sórí, ó máa look handsome pẹ̀lú ẹ̀. Ó máa wé tó jẹ́ pé when you see it, when you saw it, you will be very happy. Wàá fẹ́ lè máa fi Islam proud. Ẹ lọ sí gbogbo ibi tó ti gbé ẹ̀sìn wá fún wa nínú Nàìjíríà, ẹ lọ wo bí wọ́n ṣe ń worship, ẹ lọ wo ìmúra wọn. Ẹ̀sìn yìí ó máa wùyàn ṣe. Ṣùgbọ́n èyí tẹ gbà sódì, ẹ wo òṣùká yín tẹ bá wé, gbogbo òró ìyàwó yín lẹ máa wé sórí, ọrùn gan wọ̀nyí. Ìbúyàn o, èmi á sọ tẹnu mi. Ẹ mú yẹn, ẹ wé sórí gbàgìdì báyìí, ẹ rí òṣùká lórí ẹlòmíì báyìí, á wò pé kí ni gbogbo eléyìí. Àwọn tó lẹ́sìn gan, wọ́n ń yẹ̀yẹ́ olóṣùká ọ̀ràn tẹ wà ní Nàìjíríà gan, ó irritate wọ́n, ń bí wọn nínú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń di ẹrù ọ̀ràn sórí. Ẹ lọ sí gbogbo Áfíríkà, Nàìjíríà nìkan ló ti gba wèrè mẹ́sìn tó ti ń di ẹrù burúkú sórí. Ẹ má bínú mi bú yín o, èmi ò sòótọ́. Nàìjíríà nìkan ni wọ́n ti ń di ẹrù burúkú sórí. Wọn ò ní dín níwọ̀n tó ìwọ̀n sí, kí wọ́n dín ní kékeré kó look fitted.
Ní orí wọn, àfi kó gbé sórí bàbà, wọ́n á rù sórí tó dẹ̀ sẹ́ni pé nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe wáàsí, tó bẹ̀rẹ̀ sí ní pa story tí ò sí nínú dictionary, ìtàn tí ò sí nínú Quran, ìtàn tí ànábì ò lọ́wọ́ sí, tó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo story yẹn, òṣùká yẹn á tún fẹ́ jábọ́ lórí wọn, wọ́n á tún máa fọwọ́ tì báyìí, wọ́n á tún máa fọwọ́ tì báyìí. Ẹ ṣáà mọ́ fọwọ́ tì wọn mi bẹ́ẹ̀ lọ́ ṣe máa fọwọ́ tì. Wọ́n á wá gbé yẹn bàǹbà bàǹbà gbó. Ẹ lọ́wọ́ àwọn tó ń wí òṣùká yẹn, ooru ti mú wọn nínú ọpọlọpọlọ wọn ti sè. Òun ni wọ́n ṣe gba wèrè mẹ́sìn. Ẹ̀sìn Ìsìlámù gidi, ẹ̀sìn àlàáfíà ni. Ṣùgbọ́n èèyàn olóṣù ká ọ̀ràn ẹlẹ́rú ọ̀ràn lórí, ẹ ti gba wèrè mẹ́sìn. Ooru ti mú yín lọ́pọlọpọlọ yín ti ṣe kí ni, ó ti pọ́ virus. Tẹ́bàá rẹ̀ ni sọ fún yẹn, jẹ́ kí Lady K sọ fún yín. Mi kú dárúkọ èèyàn. Alájà Akéwùgbà Gold, máa bá ṣe ẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ mi lọ́rùn o. Èèyàn ni Alájà Akéwùgbà Gold, ẹni tó wàásù àlàáfíà, ẹni tí ò kó oníṣẹ̀ṣe kó sọ pé títí wọn bá wo, ẹni tí ò kó Kírísítẹ́nì kó sọ pé títí wọn bá wo. Ẹ gbọ́ bí Aláàjì Akéwùgbà Gold, ẹ wo bí wọ́n ṣe ń wàásù pẹ̀lú Bible àti Quran, tí wọn ò gbé táyé fòjò, tí wọn ò sórí Bible kodò. Àwọn alákatakítí inú ẹ̀sìn Ìsìlámù, àwọn olóṣùká ọ̀ràn, wọ́n mú Bíbélì, wọ́n turn ẹ̀ upside down, wọ́n kó ti Bible sí wrong side. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá tẹ̀ wò mí, ẹ bá mi pín ètò yìí, ojú yóò ní fọ́. Ẹ máa wọ pé kí ló kọlu Lady K. Màá gbé yín débẹ̀, màá jẹ́ kẹ́rí ohun tó kọlù mi, tó ṣẹlẹ̀ sí mi nípa Alhaji Akéwùgbà Gold. Alhaji Akéwùgbà Gold, mo fún yín lórúkọ tuntun, Bàbá Ìgbàgbọ́. Bàbá kíni? Bàbá Ìgbàgbọ́, bàbá onímọ̀ pípé. Ẹ bá mi ṣí ẹ, ẹ jẹ́ kí lè jẹ́ fọrí fáwọn ọ̀tá, ẹ jẹ́ kí inú kan bí àwọn ọlọ̀tẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n fẹsẹ̀ halẹ̀, kí wọ́n ṣe kíni, kí wọ́n jó fòrè ara kiri. Mi ò rán yín iṣẹ́, mi ò rán yín Kánò, mi ò rán yín kẹ́dẹ́ ẹrù burúkú sórí. Ah, Alhaji Akéwùgbà Gold, mi ní wáyé tí kúrò nípa yín fún mi. Ẹ̀yin èèyàn, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè. Ẹ wo bí Alhaji Akéwùgbà Gold, ẹ wo bí wọ́n ṣe ń quote Bible àti Quran, tí orí èèyàn dẹ̀ wú, tí inú èèyàn ń dùn, tí ìmísí Ọlọ́run alàyè tó dẹ̀ bà léèyàn. Ẹ jẹ́ kí n sẹ̀sọ́ sí tèmi. Nígbà tí mo wo fídíò yìí, níbi tí mo jòkó sí tí mo ti ń wò, ìmísí dẹ̀ bà lé mi. Ẹ mọ kọ́ sọ pé ìmísí bà léèyàn nítorí pé kí ni? Mo gbọ́ ọ̀rọ̀ oúnjẹ ẹ̀mí. A máa ń sọ̀rọ̀ kan àwa Christian, especially àwa Celestial, àwa Cele, tó bá tásìkò tó bá fẹ́ wàásù ọ̀rọ̀ Ọlọ́run, a máa sọ wípé a fẹ́ jẹ oúnjẹ ẹ̀mí. Àbí mo parọ́ ni, ẹ̀yin Celestial tẹ́ bá ń wo fídíò yìí? Tí wọ́n bá ti fẹ́ ṣe ìwàásù fún wa, wọ́n máa sọ wípé a fẹ́ lọ nínú oúnjẹ ẹ̀mí. Àwọn pásítọ̀, ẹni tó bá fẹ́ ṣe wàásù, àwa gbàdúrà pé Olúwa, bọ́ wa yó pẹ̀lú oúnjẹ ẹ̀mí, bọ́ wa pẹ̀lú ẹ̀mí mímọ́. Oúnjẹ ẹ̀mí tí a fẹ́ jẹ yìí, jẹ́ kó so èso rere nínú ayé wa, jẹ́ kó mìmí sí ìyè sínú ayé wa, jẹ́ kó mìmí sí àrà ọ̀tun sínú ayé wa. Tó bá ṣe ń gba etí ọ̀tún wa wọlé, kó má gba tòsì jáde. Òun ní ọ̀rọ̀ wàásù tí mo fẹ́ play video ẹ̀ fún yín tí Alhaji Akéwùgbà Gold ṣe. Ṣe nígbà tí Alhaji Akéwùgbà Gold bẹ̀rẹ̀ sí ní bọ́ mi pẹ̀lú oúnjẹ mi, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ nínú oúnjẹ mi, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pín fún àwọn tó nímọ̀, tó nílàkàyè ni, ò kì í ṣàwọn amukumẹ́kọ̀ òpònú olóṣù káwọn o, kò dẹ̀ ń ṣàwọn Kírísítẹ́nì ìsọnù tó jẹ́ wípé kí ni, àwọn gan ti sọ Bible di pillow. Àwọn Kírísítẹ́nì kan náà wà, ṣe ló máa ń fi Bible rọrí, ìgbà pọ́njú ló máa mọ Ọlọ́run. Tó bá ti fẹ́ sùn, Olúwa lè ṣàgùtàn mi, wọ́n á gbé Bible sórí. Wọn ò yàtọ̀ sáwọn tó rẹ wò ṣùkà ọ̀rọ̀ sórí, ìkankan náà ni wọ́n. Ìwọ tó yẹ kó tó bá ti fẹ́ sùn, bí Bible tí ẹnì wọ́n fi rọrí ló sọ di pillow. Ó yàtọ̀ sáwọn olóṣùká ọ̀rọ̀ tó ń gbóṣùká ọ̀rọ̀ sórí. Kò sí yàtọ̀ nínú yín, ìkankan náà ni yín. Ẹ wá bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi jẹ oúnjẹ mi, kí ẹ gbọ́ bí Alhaji Sheikh Akéwùgbà Gold, akéwú jèrè ọkàn èèyàn sínú ẹ̀sìn Islam, kì í ṣe akéwú léèyàn jáde kúrò nínú Islam. Akéwú ìgbàlà, akéwú àlàáfíà, akéwú ìdùnnú. Ẹ bá mi ṣí ẹ, bá mi ṣí ẹ. Ẹ wá gbọ́ bí wọ́n ṣe ń preach, bí wọ́n ṣe ń wàásù, bí wọ́n ṣe ń bọ́ àwọn èèyàn ní oúnjẹ ẹ̀mí nínú Bíbélì àti Quran, láì sọ orí táyé papọ̀ mọ́ ti Kẹ́hìndé, láì condemn kankan. Mo máa sọ wípé ẹni tó bá sọ wípé ti Kírísítẹ́nì báwo ni, kò ní làákàyè ni. Ẹni tó bá sọ pé ṣẹ̀ṣẹ̀ báwo ni, kò ní làákàyè ni. Ẹni bá ní ti mùsùlùmí báwo ni, kò ní làákàyè ni. Ṣùgbọ́n Alhaji Akéwùgbà Gold, wọ́n ní ìmọ̀, wọn ní ọpọlọ. Tí irú wọn bá pọ̀ nínú ẹ̀sìn Ìsìlámù ni, àwọn ọmọ Ìsìlámù ò ní máa sá lọ sídìí ìṣẹ̀ṣe, wọn ò ní máa sá lọ sí ṣọ́ọ̀ṣì, Wọ́n á dúró lójú ọ̀nà. Ṣùgbọ́n torí pé wọn ò ní ru Aláàjì Akéwùgbà Gold lọ́pọ̀ yanturu nínú ẹ̀sìn Ìsìláàmù, òun ni wọ́n ṣe àwọn ohun tó wà ń bẹ̀ lọ́ ṣe rò pé àwọn jẹ́ nǹkan kan, tó sì jẹ́ wípé àgbá òfìfo ni wọ́n. Ẹ bá gbójú ayọ̀ sókè, ẹ bá wo fídíò náà, ojú yóò ní fọ́, etí yóò ní di. Ẹ jẹ́ ká jẹ oúnjẹ ẹ̀mí.
Tumtiru dáàbà wà láfẹ́ dọ̀ njọ́ tẹ̀ tí ń bẹ láyé sẹ́ẹ̀rí kẹ́ ẹ ṣàdúà kẹ́ ẹ wá rí gold kọ́ máa rọ̀bọ́ láti sánmọ̀, sẹ́ẹ̀rí kí silver ọmọ jábọ́ láti sánmọ̀? Kò possible. Ẹ̀ ń láti struggle, ẹ̀ ń láti gbìyànjú. Àdúrà tẹ́ ẹ bá ṣe lórí iṣẹ́ tẹ́ ẹ bá ṣe, ibẹ̀ ni ó gbà sí i. Èṣù sọ fún ànábì Jésù, ó ní rẹ Jésù, fò látorí òkè kó jábọ́ sílẹ̀. Asá ti pàṣẹ fún àwọn áńgẹ́lì pé wọ́n fi ìyẹ́ gbé ọ, ò ní lè fẹsẹ̀ gún òkúta. Kí ni Jésù sọ fún wọn? Ó ní a ti kọ́ lákọsílẹ̀ pé ìwọ má ṣe dán Ọlọ́run rẹ wò. Àìmọye àdúrà tí ò possible tọmọ Nàìjíríà ń ṣe, àìmọye miracle tí ò lè work tọmọ Nàìjíríà ń retí. Eléyìí ló fa orílẹ̀-èdè Nàìjíríà ń ló fà wá sẹ́yìn. Ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, kí ló dé? Àdúrà 100%, wàláì, kò gbéyàn débi kankan. Àdúrà 40 ọjọ́, àdúrà oṣù 2, àdúrà oṣù 4, ò níṣẹ́ tó ṣe láyé ni. Ará Mẹ́kà gan ò ṣàdúrà tó báyìí, Israẹli ò ṣàdúrà tó báyìí. Wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n dẹ̀ dúró lórí nǹkan tí Ọlọ́run gbélé wọn lọ́wọ́. Ó mọ̀ ni sọ̀rọ̀ yìí pé ọ̀rọ̀ Medina àti Mẹ́kà ní Saudi ń jẹ ni. Rárá, wọ́n ní oil, epo tí wọ́n fi ń make owó ń bẹ̀, wọ́n ní gold, wọ́n ní diamond àti àwọn nǹkan ọrọ̀ ajé míì tí Ọlọ́run ò ṣe fórílẹ̀-èdè míì lágbàáyé. Ilẹ̀ Jerusalem, so lérò pàdùà ni wọ́n ń jẹ ni? Rárá, ọ̀kan nínú orílẹ̀-èdè agriculture tó tóbi jù lágbàáyé, ọ̀kan nínú ẹ̀ ní Jerusalem. Ọ̀kan nínú orílẹ̀-èdè when it come to medical, tá a bá ní ká sọ̀rọ̀ oògùn ìwòsàn, ọ̀kan nínú orílẹ̀-èdè tó gba number one lágbàáyé ni wọ́n. Tó o bá wá ní ìgbìyànjú kọ́, kí ló dé ètò bọ́ọ̀lù àgbáyé? Kí ló dé tó jẹ́ pé ilẹ̀ Saudi àti Jerusalem wọn gba World Cup rí? Ẹ báwọn méjèèjì náà lè gbà pé Ọlọ́run bẹ lọ́dọ̀ wọn. Nítorí pé kíni? Àwọn yẹn ò nídìí yẹn. Wọ́n ń struggle pé lórí bílù àwọn ò ṣe dáa ni. Ìstruggle wọn lórí bọ́ọ̀lù ni ò tí ì tó. Níjọ́ wọn bá struggle débẹ̀, àwọn náà gbapò kínní. Ẹ̀yin ọ̀dọ́ Nàìjíríà, ọjọ́ wo lẹ tó fẹ́ gbọ́n? Pásítọ̀ ń sọ yìí pé kí wọ́n ra handkerchief anointing, kó ra ní ₦500,000. Òun dẹ̀ ń jáde lọ, àwọn sójà ní ẹ̀ tẹ̀lé yìí o. Àáfàá ń sọ fún ọ pé àǹtú kan ń bẹ tó o bá mú, kò sí aburú tí ó tẹ̀lé ọ láyé. Òun sì ń kọjá lọ, wàdúrú sójà tó tẹ̀lé o. Kí ló dé tóun ò lo anointing tó jẹ́ pé wọ́n ló tì sẹ́nu ìjà ẹkùn? Ẹ jẹ́ ọ̀rọ̀ ònú dáadáa. Ẹ wo Nàìjíríà, ẹ compare Nàìjíríà pẹ̀lú àwọn orílẹ̀-èdè kan lágbàáyé. Lápèjúwe, ẹ jẹ́ compare rẹ̀ pẹ̀lú China. Látìgbà tí oil boom Nàìjíríà ti dé láti 70, Nàìjíríà yàtọ̀. Owó dé, iṣẹ́ dé, gbogbo nǹkan lọ léètò léètò. Lẹ́ẹ̀kan náà ni gbogbo nǹkan kan change. Gbogbo early 70, olùsìn ní China wà o. China ò ní nǹkan kan o. Nínú orílẹ̀-èdè táyé ò recognize pẹ́ẹ̀pẹ́ẹ̀ nínú ẹ̀ ni wọ́n wà. Ẹ̀ẹ̀kan náà ni gbogbo ẹ̀ kàn yípo. Lọ́nà wo? Gbogbo àwọn ọ̀dọ́ China, China ń lò wọ́n fún sẹ́ni, wọ́n lò wọ́n fàdúà. Àdìsá Nabi ní inna Allaha ma'a hukumatil adila walau kanatil káfíra. Èmi Ọlọ́run ọmọ support ìjọba tó bá wà just, ìjọba tí bá ń ṣe déédéé, kódà bó jẹ́ ìjọba kèfèrí. Ẹ wo àwọn China lápèjúwe. Ẹ wò gbà tí China bẹ̀rẹ̀, ẹ wò bí táwa bá dé. Àwọn ọ̀dọ́ China, by the time tójò bá ń rọ̀ ní China, gbogbo àwọn ọ̀dọ́ wọn, wọ́n fọ̀n sí orí field ni, òǹkàlùkù ọmọ lọ dáko. Bójò bá ń rọ̀ Nàìjíríà, àwọn ọ̀dọ́ tiyín, obìnrin tí wọ́n bá sùn ni wọ́n máa bá kiri. Ẹ wò ó lára nǹkan tó wà ń bẹ̀. By the time tí orílẹ̀-èdè China, early 70, early 80, tí China bẹ̀rẹ̀ sí build àwọn company ńláńlá, industry ńláńlá, orílẹ̀-èdè Nàìjíríà, àwa ń kọ́ church ńláńlá, à ń kọ́ mọ́sálásí ńláńlá. Ẹ wá wò ó, wá dé level kan, China ń san tax, owó orí fún ìjọba wọn kíjọba ó lè gòkè látara company ńláńlá tí wọ́n ní. Àwọn ọmọ Nàìjíríà ò ní owó orí tá a san fún ìjọba wa o. Ìdá 10 là ń san o, zakat là ń wá kiri o. Bó o ló ṣe fẹ́ jọra wọn? Ẹ jẹ́ n tún fún yín lápèjúwe mi. By the time tí àwọn China tán employ àwọn youth wọn lórí pé ẹ gbọ́dọ̀ sùn, ẹ gbọ́dọ̀ wo, àwọn ọ̀dọ́ Nàìjíríà ń bẹ ní churches tán ṣàìsùn, wọ́n ń bẹ ń sọ òru, wọ́n ń bẹ ní sọ̀sán, wọ́n ń bẹ ní tàájúdù. Ẹ máa Kánò tó kúrò níbẹ̀, Ọlọ́run kó bá ní ṣe dáadáa fún bàbá náà. Ó ní mọ́sálásí tó ẹ̀kọ́ ń Kánò yìí ti pọ̀ jù.
Ó ní ẹ change majority rẹ̀ sọ di school káwọn ọmọ yín ó kẹ́kọ̀ọ́. Kí láǹfààní mọ́sálásí tẹ́ ẹ kọ́jọ táwọn ọmọ yín ò lẹ́kọ̀ọ́? Àwọn ọmọ yín tí ò lẹ́kọ̀ọ́ ni wọ́n padà corrupt mọ́sálásí yẹn lọ́jọ́ ọ̀la. Ẹ wo China, ẹ wo Nàìjíríà, ẹ wo bí tá à ń bá ọ̀rọ̀ bọ̀. By the time tí China wá ti di orílẹ̀-èdè agbára àgbáyé tó lè yá any country lówó lágbàáyé, Nàìjíríà wá di orílẹ̀-èdè tí ń yáwó kiri àgbáyé. Ìyẹn tún wá kéré. By the time tí China táwọn ti ń lọ ní òṣùpá, tí wọ́n ti ń lọ sínú moon, Nàìjíríà wà níbi àti ń gbára ayé lójú kan. By the time tí China ti ń challenge America pé inú alágbára ayé àwa ni àmì alágbára ayé nù àwa àtìyín, Nàìjíríà ń bẹ́ẹ̀ bí tí Boko Haram ti ń challenge wa. By the time tí China táwọn ti ń tàn ti ń launch 5G technology, Nàìjíríà ń bẹ lórí pé a sì ń ra fóònù China kiri, a kú lójú kan náà. Àfáàní bìjì dín lábìjáde kò lòmójì dín.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Alhaji, fún Sheikh Akéwùgbà Gold. Ẹ wo bí bàbá yẹn ṣe mú gbogbo ẹ̀ lẹ́sẹsẹ, àwọn ọ̀nà tá a ti kọsẹ̀, nǹkan tí ò lè ṣẹlẹ̀ tá a fẹ́ kó ṣẹlẹ̀. Ẹ wo ọ̀rọ̀ Emir of Kano tí bàbá sọ, tó ní church ti pọ̀jù, tó sọ nínú wọn di mosque, tó sọ nínú wọn di school. No, ẹ̀yin èèyàn, ẹ kàn fún ara yín kẹ gbogbo nǹkan tí bàbá yìí sọ. Ṣé irú èèyàn báyìí ó yẹ láwùjọ àbí kò yẹ láwùjọ? Ṣé irú ẹni tá a fẹ́ láàrin àwọn mùsùlùmí nì àbí ẹni tí a ò fẹ́? Ẹ wo bí wọn ò ṣe fárí apá kan dápá kan sí. Ẹ wo bí Alhaji Akéwùgbà Gold ṣe mú gbogbo ẹ̀ lẹ́sẹẹsẹ, bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ Báíbù ṣàkàwé, wọ́n fi ọ̀rọ̀ Kùránì ṣàkàwé. Ìbẹ̀dẹ̀ làwọn alákatakí sí Ìsìlámù kan ni wọ́n ti pariwo tí wọ́n condemn Bíbélì o. Ibẹ̀ làwọn kan ti jòkó níjókòó bíi pé gbogbo nǹkan tó da láyé inú Kùránì ló wà. Nǹkan tí Kùránì nìkan bá sọ, òun ló tọ́, ló yẹ. Ohun tí Bíbélì bá sọ, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ibẹ̀ làwọn nǹkan tí màmá láwọn quote Bíbélì nínú àwọn Islam, nínú àwọn mùsùlùmí yẹn, tó máa quote Bible, tó máa turn upside down. Ẹ wo orí tó wò sùsù tó lóun quote Bíbélì, tó ní olè nìyá Jésù, tó ní Jésù lọ jí àgbàdo, olè ní Jésù. Wọn ò máa rí nǹkan kan ṣe fún un. Ó nígbà tó máa sọ, ó ní bàbá, ó ní ta ló lè sọ pé bàbá òun ni Jésù, kó bọ́ síta, kó mú bàbá Jésù yẹn síta. So kò ní case pẹ̀lú anybody. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ṣe rí fídíò, nǹkan tó jẹ́ kí n gbé wá ni pé àwọn ẹni rẹ̀ kúnnú Islam, irú wọn ni Sheikh Akéwùgbà Gold. Akéwùgbà Gold òwe òṣùká ọ̀wọ̀n sórí kọ́rùn wọ̀ wọ́n débi tí ọpọlọ wọn máa sún sẹ́yìn. Akéwùgbà Gold ò condemn iṣẹ́ ọwọ́ Olódùmarè, iṣẹ́ ọwọ́ Allah. Akéwùgbà Gold nígbàgbọ́ wípé gbogbo ohun tí Bíbélì sọ, àti ọ̀dọ̀ Allah ló ti wá. Gbogbo ohun tí Kùránì sọ, àti ọ̀dọ̀ Ọlọ́run, Jésù Kristi ọmọ Ọlọ́run, àti ibẹ̀ ló ti wá. Ìkankan náà ní méjèèjì, kò sí yàtọ̀ nínú wọn. Òun ló ṣe quote méjèèjì left, right, ló ṣe mú lẹ́sẹsẹ. Ẹ̀yin èèyàn, mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ follow, kẹ́ tẹ like. Àwọn máa gbé àwọn fídíò yẹn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi. Ẹ máa mọ bó ṣe lọ. Gbogbo ẹ̀yin alákatakítí ẹ̀sìn, gbogbo ẹ̀yin tẹ́gbà wèrè mẹ́sìn, ẹ jẹ́ padà sọ́dọ̀ Sheikh Akéwùgbà Gold, kẹ́ lọ kẹ́kọ̀ọ́ tó múnádóko, kẹ́ lọ kẹ́kọ̀ọ́ nípa Quran, kẹ́ lọ kẹ́kọ̀ọ́ nípa Bíbélì, kẹ́ mọ̀ wípé ọ̀kan ṣoṣo lọ́lọ́run. Ọlọ́run ò pé méjì. Àti oníṣẹ̀ṣe àti Kírísítẹ́nì àti mùsùlùmí, Ọlọ́run kan ṣoṣo là ń sìn, kò pé méjì. Ẹ lọ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ Sheikh Akéwùgbà Gold. Ẹni tó yẹ kó jẹ́ olórí yín nìyẹn, kó máa kọ́ yín. Ẹni tó ń kọ́ gbogbo ẹ̀yin tẹ́ sọ́ra yín dá alákatakítí ẹ̀sìn yẹn, kì í ṣe ẹni tó yẹ kó máa lecture yín ló lecture yín. The wrong place lẹ́tọ̀. Òun náà lè yẹ ṣe fẹ́ ṣe kíni lẹ ṣe ń tọ ọ̀nà ìgbé, ọ̀nà ìparun. Òun lẹ ṣe mú àwọn èèyàn kọsẹ̀ kúrò nínú ẹ̀sìn Islam. Sheikh Akéwùgbà Gold, Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ọlọ́run á túbọ̀ bá mi dúró tì yín. Ẹ gbogbo bẹ ṣe ń dúró ní dúró kó lè dá, torí ẹ bá wọn sí nídìí ìbàjẹ́, ẹ bá wọn pẹ̀lú àwọn lọ́tẹ̀, ẹ pẹ̀lú àwọn ẹni burúkú. Gbogbo bẹ ṣe wá ń dúró ní dúró pé kó lè dá, á dá fún yín tọmọtọmọ, á dá fún gbogbo òun lé yín, àti ohun tó mí àti èyí tí ò mí nínú tọ́lọ́ ń ṣe fún yín. Ọlọ́run ò ní gba ṣetán, kò ní gbà láyè láti tọwọ́ ìbàjẹ́ bọ̀. Ẹ ṣeun gan, mo really appreciate yín pẹ̀lú message tẹ pass out yìí. God bless you so much. Thank you, sir. Ẹ máa gbàgbé, gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ máa wọ pé Lady K fresh yàtọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta. Òun tún rèé, ohun tí Danari Skin Care tó gbélé mi lọ́wọ́ rèé o, tó tún ní kí n máa lò. Ṣẹ́rí ọṣẹ tí ẹ ń wò lọ́wọ́ mi, tí ẹ bá fẹ́ lo cream, ẹ máa lo ọṣẹ yìí lásán kẹ́ máa fi wẹ̀. Colour yẹn máa jáde, ó máa mú yes, colour yẹn máa jáde. Ẹ pé Lady K tó ti ń yàtọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀.
Àṣírí ẹ̀ lẹ́wọ̀ lọ́wọ́ mi. Ṣe rí ọṣẹ lè, ẹ máa lò láì lo cream. Ṣẹlẹ̀ yìí, tẹ́ bá wá fẹ́ di òyìnbó gidi, tí ẹ fẹ́ di òyìnbó, ọṣẹ ilé lẹ máa lò pẹ̀lú cream ẹ̀. Ẹ jẹ́ gbé cream ẹ̀ wá kẹrì. Cream ẹ̀ náà ṣe kí ni? Ó wà lẹ̀. Face cream ẹ̀ náà ṣe kí ni? Ó wà lẹ̀. Gbogbo ẹ̀ ló wà lẹ̀. Gbogbo ẹ̀ ló ṣe kí ni? Gbogbo ẹ̀ ló wà lẹ̀ lẹ́sẹsẹ. Òun ni body cream yẹn lélẹ̀, face cream lélẹ̀, òun lẹ máa lò pẹ̀lẹ́lẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ di òyìnbó gidi láàrin 5 days, ohun tẹ́ máa lò nìyí. Set ilẹ̀ máa lò. Danari Skin Care ló ṣe. Ẹ̀yin tí ẹ bá wá fẹ́ di òyìnbó, tẹ́kọ̀ọ́ fẹ́ máa jáde díẹ̀ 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 díẹ̀, ẹ ra order fún ọṣẹ yìí lásán, ẹ nídàá tí lo cream. Ẹ̀yin tẹ́ bá wò wípé ẹ fẹ́ lo cream Oyíndàmọ́lá, Oyíndàmọ́lá tẹ́ bá ti pè, which is Danari Skin Care, orúkọ òun gangan lórí Oyíndàmọ́lá, orúkọ iléeṣẹ́ ní Danari Skin Care. Tẹ́ bá ti pè, á introduce cream tẹ́ máa lò fún yín. Tẹ́ bá fẹ́ ra product cream títẹ̀, aṣọ cream tẹ́ máa rà á jẹ́ bí dán ni. Amẹ́ríkà lọ tuntun ti ń ṣe yẹn náà. Yes, ó bá iṣẹ́ ọwọ́ ẹ̀, ó bá dọ́gba. But ẹ̀yin tẹ́ bá rí i pé yes, tí ẹ lẹ́fẹ́ lò, set ẹ̀ lẹ́fẹ́ máa lò, òun nìyí. Ó kánwọ́ mi lóríṣiríṣi, ẹ bá ṣe fẹ́ sí ni. Èèyàn dúdú wà, èèyàn pupa wà. Ẹ̀yin tẹ́ kàn fẹ́ máa maintain, tó yẹ pé bí mo ṣe rí ní skin yín rí, ẹ kàn fẹ́ máa maintain skin yẹn, ẹ order fún ọṣẹ lásán, ẹ má lo cream pẹ̀lẹ́. Tẹ́ bá lo cream pẹ̀lẹ́, ó máa di double colour yẹn, máa di double. Ẹ order fún ọṣẹ lásán kẹ́ máa fi wẹ̀. Ọṣẹ ni, ọṣẹ nìyí. Kì í ṣe dandan ní o kẹ́ lo méjèèjì, ẹ gbọ́dọ̀ lo méjèèjì. Bí skin yín bá ṣe, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ rí kó rí ló máa fi mọ èyí tó máa fún yín tẹ́ bá ti pè é. So ó ń jẹ́ bí no confirm, no pimples, no eczema. Bákan náà wà ní gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lo àgúnmu ọ̀pá ẹ̀yìn. Ẹ̀yìn ń ro mí, mi ò lè dá dúró, mi ò lè sọ̀rọ̀ jù, gbogbo inú ń kọ mí, ẹ pè mí kí fún yín ní phone number TL Natural Herbal. TL Natural Herbal, àwọn ló lè ṣe. Gbogbo ẹ̀yin daddy tí ẹ lè knack, tí ẹ lè pakuru mọ́, kẹ́ẹ̀jọ dáadáa, kẹ́ẹ̀jọ dáadáa, pakuru mọ́, kóòdò dáadáa, kóòdò dáadáa, kóòdò dáadáa, pakuru mọ́, kóòdò dáadáa. Gbogbo ẹ̀yin daddy tẹ́ lè pakuru mọ́, kẹ́ẹ̀dò dáadáa, ẹ pè mí kí fún yín ní phone number TL Natural Herbal. Àgúnmu làwọn lè máa fún yín. Ẹ pakuru mọ́, ẹ dò dáadáa, ẹ mọ̀ pé yes, ayé kan ló wà, ayé ò pé méjì. Ẹ mọ̀ pé yes, ayé kan ló wà, ayé ò pé méjì. TL Natural Herbal, Ọlọ́run fi wọ́n wọn. Ṣé gbogbo àwọn ewé àti egbò tí àwa ò mọ̀ wúlò ẹ̀, tí a ní time láti gbá research ká mọ irú iṣẹ́ tó ń ṣe láàgọ́ ara wa, TL Natural Herbal, àwọn farabalẹ̀, wọ́n gbá research, wọ́n mọ ìtẹ́ lè lò fún nǹkan ọmọkùnrin tó kéré tó máa fi tóbi, wọ́n mọ ìtẹ́ lè lò fún gbogbo ara tó ń ròyìn, ara ń dùn yẹn tí logun logun logun, kẹ́ má ti ṣe díẹ̀ báyìí ní gbogbo ara tí ń kan yín. Wọ́n máa fún yín lágúnmu àti àgbo, ẹ máa fi flush gbogbo ẹ̀ dànù, ẹ máa flush gbogbo system yín, ara yín á pé pérépéré. Bákan náà wá ní jẹ̀díjẹ̀dí ò jẹ́ ń gbádùn, mò ń yàgbẹ́ ẹ̀jẹ̀, mò ń yàgbẹ́ pin, ẹ pè mí kí n fún yín phone number TL Natural Herbal. Gbogbo ẹ máa disappear. Kò sí oògùn òyìnbó fún àgbo jẹ̀dí, kò sí oògùn òyìnbó fún jẹ̀dí. Ẹ̀ ń yàgbẹ́ pin, ẹ̀ ń yàgbẹ́ ẹ̀jẹ̀, wá lóògùn òyìnbó kan wà. Níbo ló wà? Oògùn òyìnbó tó máa bá yín kí ẹ̀ tó yẹ kó tó bá máa padà jáde báyìí di yáyọ̀ ògòbó, òun lẹ máa lò. So ẹ pè mí kí n fún yín ní phone number TL Natural Herbal, kọ́ fún yín ní àgbo ajẹ́bíidán. Ẹ wo, èmi gan nílé tí mò ń mu. Ẹ bedroom mi ni mo wà tí mo ti ń já yín sí bó ṣe lọ. Ṣẹ́ tí rí? Èmi gan ò fi ṣeré. Òun nìyí, keg lẹ máa soak ẹ̀ sí, ẹ̀yẹ́ ṣáà máa gbẹlura. Kò sí nǹkan tó jẹ́ pé ẹ dúró, ẹ lè dá dúró, àbí ẹ jòkó, ẹ lè jòkó gbádùn. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Àtìgbà tí mo ti lo product TL Natural Herbal fún ẹ̀yìn ríro ni mo ti mọ̀ pé yes, Ọlọ́run wà bíi tàtijọ́, àwa làsìn bàbá bíi tàtijọ́. Mo ti jẹ ṣọ́ọ̀kì, jẹ ṣọ́ọ̀kì, jẹ ṣọ́ọ̀kì, àìmọye ohun tó kó ránṣẹ́ sí mi nílùú òyìnbó láti Amẹ́ríkà káàkiri pé kí n máa lò. Síbẹ̀síbẹ̀, mo ṣe lò, tó bá lọ fún ọ̀sẹ̀ kan, á tún padà dé. Ṣùgbọ́n àtìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní gbé àgbo jẹ̀dí TL Natural Herbal lura, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni mò ń mú. Mi ò tó bẹ̀ kí n mú lẹ́ẹ̀mejì àbẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ ni mo wá lè mú ní bẹ̀rẹ̀ ọ̀sẹ̀, kí n tún mú ní òpin ọ̀sẹ̀, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan ni. Tí n bá ti lè mú gáàsì kan báyìí, mo ti wà òkè nìyẹn. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ìgbà míì gan, 2 weeks mi ò kí ń mú. 2 weeks nígbà mi ò kí ń mú. Kì í ṣe ohun tí ó jẹ́ pé compulsory ẹ gbọ́dọ̀ máa lò. No, tẹ́ bá ti lè lò báyìí, ó máa bá yín flush ẹ̀, ẹ máa yàgbẹ́, gbogbo ara ríro, gbogbo àwọn kíní ẹ ṣé, gbogbo àwọn kíní yẹn, kòkòrò ni wọ́n nínú àgọ́ ara wa, ìdọ̀tí ni wọ́n nínú àgọ́ ara wa, ó máa flush gbogbo ẹ̀ dànù. Ẹ pè mí kí fún yín phone number TL Natural Herbal. Ajẹ́bídán ni wọ́n ní oògùn ọ̀pá ẹ̀yìn, wọ́n ní oògùn jẹ̀dí, wọ́n ní manpower tẹ́ máa fi lè máa yí bí síárìn, tẹ́ máa fi lè pakuru mọ́kẹ́ dó dáadáa. Wọ́n ní àgúnmu fún BP, wọ́n ní àgúnmu tẹ́ lè fi ṣe kí tẹ́ lè fi wash weight yín. Wọ́n dẹ̀ tún wá ní àgbo náà, ọmọkùnrin tí nǹkan ọmọkùnrin ẹ̀ bá kéré, Tí ẹ dẹ̀ fẹ́ kó tóbi, ìyàwó yín complain bẹ́ẹ̀ ṣe ń tọ́jú ẹ̀ tó, but when it comes to kẹ́ ṣe kí ni, kẹ́ ṣe fàájì orí bed, nǹkan ọmọkùnrin yìí náà ni ó kéré. That's the only problem tẹ́ni. Ẹ pè mí kí n fún yín phone number tí yẹn natural bá wọ́n máa fún yín ní oògùn tó máa boost nǹkan ọmọkùnrin yín tó máa jáde láì ní any side effect. Gbogbo awọ yẹn máa nà wá, oko yẹn á gùn sí, á tóbi sí, á tóbi, á dẹ̀ wá òkè, kò dẹ̀ ní sá wọlé mọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sí YouTube channel. Ẹ̀yin náà tún bá mi pín ètò yìí. Ẹ jẹ́ ká jọ máa create awareness. Awareness làwa fẹ́, peace làwa fẹ́ kó reign ní ilẹ̀ wa. Àwọn ò fẹ́ wàhálà, a sì fẹ́ bànújẹ́, a dẹ̀ ní rí bànújẹ́ ní àṣẹ Ọlọ́run Olódùmarè. Tó bá wá bí pé ta ló tún wá ṣe lè, ẹ bá mi sọ fún alára, ẹ sọ fún àjẹrò, ẹ sọ fún ọ̀rọ̀gùn ilé ìlà wípé èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Ọlọ́run fẹ́ yín lọ́dún kan, Ìfẹ́ Olúwa ṣò. Èmi náà tún ni o. Wọn ò ní fẹ́ lómi ṣe mí, wọn ò sì ní fẹ́ lómi ṣe gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní àṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn. Àmín. Ẹ bá mi share. Bye for now.